ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بكلمة الله التامات من شر ما خلق. أعوذ بكلمة الله التامة من كل شيطان وهامة ومن كل عين لامة. أعوذ بالله وقدرته من شر ما أجد وأحاذر. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. الحمد لله رب العالمين حمدا يليق بجلاله وعظيم سلطانه، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين. مستمعي الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a fi Ọlọ́run Ọba Allah tá a fi wá olùdábòbò olùṣọ́ níbi aburú aṣeitan, ẹni tí ọba àlekè ọlá tó ti lé jìnnà kóònù kẹrẹ̀ tí ò ní padà wábẹ̀ láyéláyé. A wá fi àwọn gbólóhùn yìí a fi wá ìṣọ́ níbi aburú rẹ̀. Ọlọ́run má jẹ́ ó ráyè lára ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà, a wá dú ọpẹ́ fún Ọlọ́run Ọba, ọba tí ọpẹ́ yẹ ní gbogbo àyíkáyè tí ẹ̀dá bá ti bára rẹ̀ láyé. Huwa alladhi yastahiqqu alhamd da'iman wa abada. Òun náà ni ẹ̀dá ó máa dúpẹ́ fún ní gbogbo ìgbà, gbogbo àyíkáyè tó bá ti ríra rẹ̀ láyé yóò máa pààrà ọpẹ́ fún Ọlọ́run Ọba. Àwa dúpẹ́ fún Ọlọ́run Ọba kó má ṣe àlékún oore fún ẹnì kọ̀ọ̀kan wa. Lẹ́yìn náà, àwa kí gbogbo olùdẹ́tí gbọ́ wa gbogbo àyíkáyè tí ẹnì kọ̀ọ̀kan wa ń bẹ wípé àlàáfíà Ọlọ́run Ọba, ìkẹ́ Ọlọ́run Ọba, àlùbáríkà Ọlọ́run Ọba, oore rẹ̀ kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé. Lábẹ́ òkú yìí, àwa tọrọ fún àwọn ẹni tí Ọlọ́run Ọba lò lóní sábàbí dáadáa fún iléeṣẹ́ Sunna TV Yorùbá nílùú Benin. Bẹ̀rẹ̀ látòrí àwọn ọmọ Alhaji wa Sẹ́fù Àríkọ́ṣe, Ọlọ́run Ọba mọ òǹkà yín ní gbogbo àyíkáyè tí ẹ bá wà. Iṣẹ́ Ọlọ́run Ọba, àlùbáríkà Ọlọ́run Ọba, orí ajẹ́ ìjẹ́tàn Ọlọ́run Ọba kó máa bá ẹnì kọ̀ọ̀kan yín gbé o. Èyí tí ẹ dánlẹ̀ yìí, orípa kan ni tó ti wọnú tán nílùú Benin. Ọlọ́run Ọba o, àgbéga nílé iṣẹ́ yìí, Ọlọ́run jọ̀ọ́ máa bá wọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀. Lẹ́yìn náà, wá tọ́ gbogbo àwọn tẹkinísíẹ̀ tí Ọlọ́run bá yàn sí ilé iṣẹ́ Sunna TV Yorùbá nílùú Benin. Ọlọ́run bá wa kún ẹnì kọ̀ọ̀kan yín o. Làákàyè náà lẹ fi ń tó sọ́tún sósì, Ọlọ́run má jẹ́ ó dojú ìjà kẹ́ni kọ̀ọ̀kan yín o.
Ọlá ìpín méjì ọba dẹ́dà. Lábẹ́ bẹ́ẹ̀, àtọ̀rọ̀ fún àwọn mùsírìfù wa gbà, Ma'ali Dr. Abdulrahim Shitu Thani, ọlọ́wọ́n bá ọba wa kún wọn, ọba tí ń pẹ̀lú wọn látànà dòní, ọlọ́wọ́n bá àìní máa ṣe ọlọ́wọ́n mọ́kọ̀dí rẹ̀ sí wọn, ọlá àìpé méjì ọba dẹ́dà. Lábẹ́ bẹ́ẹ̀ látọ̀ gbogbo àwọn afá wa tí wọ́n ń gba iléeṣẹ́ Sunna TV kọjá, tí wọ́n ń sọ̀rọ̀ ọba dẹ́dà, ọlọ́mọṣà ìbójútó ẹnì kọ̀ọ̀kan wọn, ọlọ́mọ fi wọ́n lẹ̀. Àwa náà tọrọ fún àwọn òbí tí atara wọn jáde, bàbá wọn ò sí láyé, àwọn ìyá àlùbáríkà wọn ń bẹ láyé, ọlọ́run bá ò bá wa bójútó wọn, ọlá ìpè méjì ọba adẹ́dà. Láyé wá gbàgbé àwọn afá wa gbà, Sheikh Abdulrasheed Ọlásìnbọ̀ Bàbá, tí wọ́n jẹ́ mudir Mahdi Din al-Adabi lidirasat al-Arabiyya wa thaqafa al-Islamiyya bi Madinati Sakete, kọ́nà bá bójútó wọn, ọba àdúgbò tí wọ́n fi wá kàn wọn wákìlì wọn láyé gbogbo àwọn afá wa nílé kí wọn láti ìlú Sakete, atọ́kọ́sínú ọgbà wa Markaz, ọlọ́mọdé ó dàrú láyéláyé, ọlá àìpé méjì ọba adẹ́dà. Naam, èyí tó máa jẹ́ àkọlé ọ̀rọ̀ wa lónìí, òun náà nípa hayatu Imam Malik wa madhhabuhu. Ọ̀kan náà wọn afá àgbà tí wọ́n jẹ́ aṣíwájú àgbà, aṣíwájú rere nínú ẹ̀sìn, báwo ni ìgbésí ayé wọn àti mazhabi wo ni wọ́n tẹ̀lé nínú òfin Islam. Tá bá fẹ́ sọ nípa àwọn àgbà àìmà nínú ẹ̀sìn, àwọn aṣíwájú dáadáa nínú ẹ̀sìn, ọ̀kan nínú wọn náà ni al-Imamu Malik bun Anas rahimahullah. Ọ̀hún náà ni Ìmáàmù Malik ọmọ Anas, kí Ọlọ́run bá bá wa kẹ́. Alákọ̀ọ́kọ́, àwọn afáàjá mọ̀ wípé tàlẹ́ni tá ń pè ní Ìmáàmù Malik, ọ̀hún náà ni al-Ìmáàmù Abu Abdullah, ọ̀hún náà ni aṣíwájú tá mọ̀ sí Baba Abdullah Malik bun Anas, tí ń jẹ́ Malik ọmọ Anas bun Abi Amir bun Amr bun Harith, tí Anas tí ń ṣe ọmọ Malik. Ó já sí wípé orúkọ bàbá bàbá rẹ̀ ni wọ́n padà sọ. Lẹ́yìn náà, Malik tó jẹ́ bàbá bàbá rẹ̀ ni òun wá ń ṣe ọmọ Abi Amir. Amir òun wá ń ṣe ọmọ Amru. Amru ni òun wá ń ṣe ọmọ Harith. Eléyìí ni ibi tí Ìmáàmù Malik ibi tó ti ṣẹ́yọ nígbà tí wọ́n bí sáyé. Àwọn ẹni tí wọ́n bí, àwọn náà ni àwọn ẹni tí a kà yìí. Bákan náà, àwọn àfáà jẹ́ ká mọ̀ wípé ìdílé Ìmáàmù Malik òun náà ni láti ara Qahtani al-Asbahi, jadduhu Abu Amir sahabi jalil. Àwọn bàbá bàbá rẹ̀, gẹ́gẹ́ bí a ṣe kà á lẹ́ẹ̀kan, wọ́n bẹ́ẹ̀ náà wọn sọ̀hábà nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Mauluduhu, ibo ni wọ́n bí Imamu Malik, ibo ni wọ́n bí sí? Àwọn afá jẹ́ àmà nínú tírà wípé al-Imamu Malik bun Anas ahadu a'lamul Islam, ọ̀kan náà àwọn ẹni tó jẹ́ kí Islam ká gbọ́ nípa Islam, àwọn ẹni tí wọ́n mú Islam wá bá wa, ọ̀kan nù rẹ̀ náà ni Imamu Malik. Àwọn ẹni tí wọ́n polongo Islam, tí wọ́n jẹ́ kí ẹ̀sìn Islam kó tàn káyé, inú wọn náà ni Imamu Malik. Wọ́n máa pè ní Imamu Darul Hijra. Imamu Darul Hijra. Wiladatuhu, bíbí rẹ̀, bil Madina, wọ́n bí Imamu Malik sílùú Madina, ibi tí anabi wa Muhammad sallallahu alaihi wasallam, ibi tí anabi tán sí, tá a mọ̀ sí ilé ìyá anabi. Idan, ìgbà wo ni wọ́n bí Imamu Malik? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí wọ́n kọ ìtàn nípa bíbí Imamu Malik, àsìkò wo ni wọ́n bí sí?
La tattafiku ar-riwayat, ẹgbà wá kò ṣọ̀kan níbi ọjọ́ tí wọ́n bí Ìmáàmù Malik, àsìkò wo ni wọ́n bí sí. Àgbà wípé wọ́n bí sí ìlú Madina, ọjọ́ wo ni wọ́n bí, mélòó ni hijira lásìkò tí wọ́n bí Ìmáàmù Malik. Gbogbo àwọn tí ń kọ́tàn nípa àwọn ẹni ire nínú Islam, wọn ò wá kò sí ẹnu kan ní bíbí Ìmáàmù Malik. Ẹgbà wa ó wá wípé wọ́n bí Ìmáàmù Malik nígbà tí ọdún hijira tó di 90, wọ́n bí Ìmáàmù Malik. Ẹgbà wa wá wípé Ìmáàmù Malik wọ́n bí nígbà tí hijira ó di 87 aw 97, afwan, nígbà tí hijira di 97, wọ́n bí Ìmáàmù Malik láwọn àsìkò ni. Lákìn ibi tí àwọn àfà tí wọ́n papọ̀ sí wípé wọ́n bí Ìmáàmù Malik, òun náà ni nígbà tí ọdún hijira di 93, 107 hijira tí a wá ń kà lónìí tó di 1447, tó di 1447. So ìgbà tí wọ́n bí Ìmáàmù Malik, hijira yìí 93 ni, wọ́n já sí pé 107. Ibẹ̀ náà àwọn àfáà papọ̀ sí wípé wọ́n bí Ìmáàmù Malik sílùú Madina. Tó bá fẹ́ sọ nípa nasha'atuhu, báwo ni Ìmáàmù Malik, báwo ló ṣe dìde nígbà tí wọ́n bí? Nínú àlàyé tí àwọn àfáà jẹ́ àmà, wọ́n ní al-Ìmáàmù Malik ó dìde fi bayti ishtagala bi'ilm wal athar, àìrójú àìráyè níbi ìmà nípa ẹ̀sìn, níbi hadith Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Lágbọ́nrin bẹ́ẹ̀ ni Ìmáàmù Malik, agbọ́nrin bẹ́ẹ̀ ló ti dìde. Bákan náà, wà fi bi'at al-ilm, àwùjọ tí Ìmáàmù Malik tó gbé tó ṣẹ̀mí, àwùjọ mọ́ni. Bákan náà, gbogbo àsìkò tí Ìmáàmù Malik, júlù waqtu Ìmáàmù Malik, ọ̀pọ̀lọpọ̀ àsìkò tí Ìmáàmù Malik tó lò lil hadith wal athar, láti gba ìmọ̀ hadith lọ́dọ̀ àwọn onímọ̀. Fajadduhu Malik, bàbá bàbá rẹ̀ tá a mọ̀ sí Malik ọmọ Abi Amir, min kibari tabi'in. Ó jẹ́ ọ̀kan nínú àwọn àgbà àwọn ẹni tí wọ́n tẹ̀lé àwọn sọ̀hábà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bàbá bàbá rẹ̀ tá a mọ̀ sí Malik ọmọ Amir, ọ̀kan náà àwọn àgbà àwọn tabi'in náà ni bàbá yìí. Rawa an Umar bin Khattab, ó gba ẹgbà wá láti ọ̀dọ̀ Umar ọmọ Khattab. Ẹ wo bí tí Ìmáàmù Malik, ẹ wo bí tó ti gbé ìmọ̀ rẹ̀. Ó gba ìmọ̀ lọ́dọ̀ bàbá bàbá rẹ̀ tá a mọ̀ sí Malik. Malik ọmọ Amir yìí, iná àwọn kibar tabi'in, àwọn ẹni tí wọ́n bá wọn sọ̀hábà lògbà, iná wọn àgbà inú wọn ni bàbá bàbá rẹ̀ jẹ́. Bàbá bàbá rẹ̀ ni ó gba ẹ̀gbà wá láti ọ̀dọ̀ Umar bin Khattab. Ó já sí wípé ó bá Umar láyé, ó bá lògbà, kò wá ní òun ò ní àǹfààní láti rí ànábì. Àwọn ẹni tí wọ́n rí ànábì, ó ní àǹfààní láti bá wọn lògbà, láti gba ìmọ̀ lọ́dọ̀ wọn, gẹ́gẹ́ bí Umar bin Khattab wa Uthman bin Affan, bákan náà wa Talhat bin Ubaidillah wa Aisha ti ummul muminin. Bákan náà Aisha ìyàwó ànábì, ó bá òun náà lògbà, bẹ́ẹ̀ náà ló bá Talha ọmọ Ubaidillah, ó bá lògbà. Bákan náà Usman ọmọ Affan, ó bá lògbà. Àwọn sọ̀hábà tí wọ́n gbajúmọ̀ yìí, bàbá bàbá Ìmáàmù Malik ó bá wọn lògbà. Látara bẹ́ẹ̀, ìmọ̀ tó búyọ lára Ìmáàmù Malik yìí, ìmọ̀ àlùbáríkà ni. Sábà wípé bàbá bàbá rẹ̀, Àwọn sọ̀hábà ló gba ìmọ̀ lọ́dọ̀ rẹ̀. Bàbá bàbá rẹ̀ ó fi mọ bàbá rẹ̀, ó tún jàǹfààní látara bàbá tó bí lọ́mọ tá a mọ̀ sí Anas. Idan àwọn afáàfi yé wa wípé bákan náà bàbá bàbá rẹ̀ yìí tí a mọ̀ sí Malik, bàbá rẹ̀ tí ń jẹ́ Anas, rawa anhu ibnuhu Anas abuhu Malik al-Imam, òun náà gba ẹgbẹ̀ wá láti ọ̀dọ̀ bàbá tiẹ̀ náà. Ìdán bàbá tó bí ìmáàmù Malik tá a mọ̀ sí Anas, ó gba ẹgbẹ̀ wá lọ́dọ̀ bàbá tiẹ̀ tá a mọ̀ sí Malik, tí ń ṣe bàbá bàbá ìmáàmù Malik. Bákan náà nínú àwọn ọmọ bàbá ẹ̀ tí wọ́n jẹ́ ọ̀nkìnrin rẹ̀, àwọn àbúrò bàbá, ẹ̀gbọ́n bàbá ẹ̀, inú wọn náà ni Rabi' wa Nafi' tí wọ́n ń pè ní Abi Suhail. Idan ìmáàmù Malik dídìde rẹ̀, ó dìde pẹ̀lú ìmọ̀ ni. Eléyìí ni ṣókí nípa bó ṣe dìde. Idan talabuhu lil ilmi, báwo ni ìmáàmù Malik, báwo ló ṣe wá ìmọ̀? Wọ́n já mọ̀ wípé ìmáàmù Malik tarabba al-ìmáàmù Malik rahimahullah wa nasha'a fi bi'ati ilmiyya ariqa. Wọ́n tọ́, ó sì dìde ní agbègbè tí ìmọ̀ ti kẹnu. Faqad kana jadduhu min kibari ulama'i tabi'in. Bàbá bàbá rẹ̀, gẹ́gẹ́ bá a ṣe wí lẹ́ẹ̀kan, nínú àwọn àgbà àwọn ẹni tí wọ́n bá àwọn sọ̀hábà lùgbà ni. Alladhina akhadhu an Umar bin Khattab, àwọn ẹni tí wọ́n gbà mọ́ lọ́dọ̀ Umar ọmọ Khattab bá a ṣe wí lẹ́ẹ̀kan. Bákan náà, kama kila banuhu Anas abul imamu Malik wa Rabi' wa Nafi' walladhi yadhhar anna Anasan aba Malik. Anas tí ń ṣe bàbá Malik, lam yakun minal mukithirina, kò sínú àwọn ẹni tí wọ́n gba ọ̀pọ̀lọpọ̀ ẹgbà wá wá. Falam yastaghil bil hadithi kathira, kò jẹ́ ẹnìkan tí ó gba ọ̀pọ̀lọpọ̀ hadith láti ọ̀dọ̀ bàbá rẹ̀. Kò sínú àwọn ẹni tó jásí pé wọ́n kó àyèròjú àyèráyè níbi ìmọ̀ hadith. Kò sì sínú àwọn almukthirina fil hadith, àwọn ẹni tí wọ́n gba ẹgbà wá tó pọ̀ wá nínú ẹgbà wá hadith, kò sínú wọn. Walam yu'raf anna Malika rawa anhu, a sì rí àkọsílẹ̀ kan wípé ìmáàmù Malik ó gba ẹgbà wá kan láti ọ̀dọ̀ bàbá rẹ̀, sábà wípé bàbá rẹ̀ kò jẹ́ ẹnìkan tó ta'ammaq sínú wíwá ìmọ̀ hadith, kò sínú wọn. Walau kana lahu sha'nun fihi, kódà bá a ṣe mọ̀ wípé bàbá bàbá rẹ̀ yìí ó gbìyànjú nípa bíbójútó ìmáàmù Malik. Tó bá wá rí bẹ́ẹ̀, àwọn àfáà ní ìmáàmù Malik yìí nínú ìtàn wọ́n jẹ́ àmọ̀ wípé nígbà tó fẹ́ lọ wá ìmọ̀, walaqad ittajaha ila talabil ilmi min qabl Malik min ikhwatihi akhuhu Nadr. Ìmáàmù Malik ó dojú kọ bí tó ti lọ wá mọ̀ síwájú ọmọ ìyá rẹ̀ tí a mọ̀ sí Nadr. So ọmọ ìyá rẹ̀ ni òun náà ó wá ìmọ̀ tá a mọ̀ sí Nadr. Faqad kana muladhaman lil ulama. Nadr yìí ó jẹ́ ẹnìkan tó bójútó tó sì dúnú mọ́ àwọn àfáà. Yatalaqa alayhi al-ilm, ìmọ̀ ń gbàmọ̀ lọ́dọ̀ àwọn àfáà, ọmọ ìyá rẹ̀ tá a mọ̀ sí Nadr. Hatta inna Malikan, àwọn àfáà jẹ́ àmọ̀ wípé títí ìmáàmù Malik lamma ladhamahu, nígbà tí òun náà dúnú mọ́ ẹni tí ó máa bá ọmọ ìyá ẹ̀ ṣe tá a mọ̀ sí Nadr, Kì í fi ńlẹ̀ ní gbogbo ìgbà, ìmọ̀ ń wà pẹ̀lú rẹ̀. Kana yu'raf bi akhihi Nadr li shuhrati akhihi. Ó wá gbajúmọ̀ pẹ̀lú ọmọ ìyá rẹ̀ tí a mọ̀ sí Nadir. Látara Nadir ni wọ́n ti mọ Ìmáàmù Malik, sábà wípé kò fi ọmọ ìyá rẹ̀ yìí ńlẹ̀, ìmọ̀ ń wà pẹ̀lú rẹ̀, ìmọ̀ ń gbàmọ̀ lọ́dọ̀ rẹ̀, ìmọ̀ ń bá ṣe lọ́pọ̀lọpọ̀. Látara bíbá ṣe ni àwọn èèyàn mọ Ìmáàmù Malik látara ọmọ ìyá rẹ̀ tá a mọ̀ sí Nadir. Eléyàá máa ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ lọ́dọ̀ àwọn onímọ̀. Bẹ́yẹn bá sábà onímọ̀ lọ́pọ̀lọpọ̀, látara onímọ̀ wọn ó dá èèyàn mọ̀ wípé lágbájá báyìí ìmọ̀ ń bẹ pẹ̀lú onímọ̀ báyìí. Bẹ́ẹ̀ náà ni Ìmáàmù Malik sábà wípé ó ládámà mọ́ ọmọ ìyá ẹ̀ tá a mọ̀ sí Nadr, ó bá gbé, kò fi ńlẹ̀ ní gbogbo ìgbà. Wọ́n wá dá mà látara rẹ̀ wípé o ọmọ ìyá Nadr ni Ìmáàmù Malik. Falamma dha'a amru bayna shuyukhihi sara ashharu min akhihi wa sara yuzkaru Nadr bi annahu akhu Malik. Nígbàtí Ọlọ́run bá fẹ́ gbé ìṣe rẹ̀ dé, tí Ìmáàmù Malik ń gbìyànjú láàrin àwọn onímọ̀, àwọn àfáà, àwọn shuyukh, àwọn àgbà nínú onímọ̀, kò fi wọ́n lẹ̀, isa ń lọ, òun náà lọ wá ìmọ̀. Ó wá jẹ́ nìkan tó gbajúmọ̀ ju ọmọ ìyá rẹ̀ tó gbajúmọ̀ tẹ́lẹ̀ lọ. Bọ́lọ̀ bá ṣe máa ń ṣe nǹkan nìyẹn. Wọ́n dá Ìmáàmù Malik, wọ́n dá mọ̀ látara ọmọ ìyá rẹ̀ tá a mọ̀ sí Nadir. Níkẹyìn ìgbà tí wọ́n dá mọ̀, òun náà wá bẹ̀rẹ̀ sí gbìyànjú pé ọmọ ìyá tòun ni tí wọ́n fi dá òun mọ̀, kì í ṣe nǹkan kan ni wọ́n fi dá òun mọ̀ látara rẹ̀, ìmọ̀ ni. Ló fi já sí wípé gbogbo agboolé tí onímọ̀ bá wà, látara ìmọ̀ yìí wọ́n dá agboolé náà mọ̀ wípé agboolé lágbájá báyìí, àáfàá lágbájá ń bẹ ńbẹ̀. Àdúgbò ìlú báyìí, àáfàá lágbájá ń bẹ ńbẹ̀. Gbogbo ìlú kọ̀ọ̀kan tí wọ́n bá dá mọ̀ lágbàáyé, inú àwọn nǹkan tí wọ́n fi máa ń dẹ́yàn mọ̀, ògo òun náà ni àwọn ọmọ tí a bá rí kọ́ pẹ̀lú ìmọ̀, wọ́n wàá gbógo ìlú yẹn bọ́ta pẹ̀lú ìmọ̀. Ìmáàmù Malik àti ọmọ ìyá rẹ̀ tá a mọ̀ sí Nadir, ìmọ̀ ló ṣẹyọ lára wọn láyé fi mọ̀ wọ́n. Tá a fi mọ̀ Ìmáàmù Malik lónìí kì í ṣe nǹkan kan tó tayọ ìmọ̀ ẹ̀sìn. Idan Ìmáàmù Malik òun náà wá gbìyànjú níbi ìmọ̀, ó wá bójútó àwọn onímọ̀, ó ń sábà wọn, òun náà wá jẹ́ nìkan tó gbajúmọ̀ ju ọmọ ìyá rẹ̀ lọ. Níkẹyìn wọ́n wá ń padà ṣèrántí ọmọ ìyá rẹ̀ ń pé á ọmọ ìyá Ìmáàmù Malik ni o. Ìmáàmù Malik wá gbapò tí Nadiru gbà lánàá tí wọ́n fi dá mọ̀ pẹ̀lú Nadiru. Níkẹyìn ayé ni wọ́n wá dá Nadiru mọ̀ nítorí Ìmáàmù Malik níbi ìmọ̀ tí wọ́n gbìyànjú láti lọ́ọ́ wá. Bákan náà Ìmáàmù Malik, wattajaha Ìmáàmù Malik rahimahullah ila hifzil Qur'anil Karim fahafidahu. Lẹ́yìn náà ó wá bẹ̀rẹ̀ sí lọ wá ìmọ̀ al-Qur'an títí ó fi wá há al-Qur'an lásìkò tí ó pẹ́. Lẹ́yìn náà Ìmáàmù Malik ó wá gbìyànjú waqtara ala ahlihi an yahdura majalisil ulama ka'ammihi wa akhihi. Ó wá gbàmọ̀ràn lọ́dọ̀ àwọn ará ilé rẹ̀ wípé òun fẹ́ láti máa jókòó ti àwọn onímímọ̀ lẹ́yìn ìgbà tó há al-Qur'an, gẹ́gẹ́ bí àbúrò bàbá rẹ̀ ì máa ń jókòó ti àti ọmọ ìyá rẹ̀ ì máa ń jókòó ti láti gba ìmọ̀. Nígbà tó mú àmọ̀ràn yìí wá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n gbà á nínú àwọn ẹbí rẹ̀ pé àmọ̀ràn tó mú wá yìí àmọ̀ràn dáadáa ni. Ìdánì Ìmáàmù Malik ó gbìyànjú nígbà tó gbé àmọ̀ràn yìí wá, àwọn èèyàn fọwọ́ sí wípé tó bá rí pé ó fẹ́ wá ìmọ̀ ni eléyìí dáa. Ló fi já sí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n bá wà níbi agbọ́nrin ìmọ̀, tí wọ́n bá gbé mọ̀ ibi tí mo wà yìí ó yẹ kí n kó ń bẹ̀, kí n tẹ̀síwájú, kí n lọ kejì láti lọ wá mọ̀. Ẹ dákun, ẹ tètè ṣe kí ni ẹ tètè bọ́wọ́ lu àmọ̀ràn tí wọ́n bá gbé wáyìí níbi ìmọ̀. Pẹ̀lú ògo tí ọba adẹ́dà, láàrin ìṣẹ́jú 2 a máa tẹ̀síwájú nípa Ìmáàmù Malik, ọláwo ní ń bẹ fún.
Àti wípé àwọn ọmọ ẹ̀, àti bákan náà kí làwọn àfọ́ onímọ̀, kí ni wọ́n sọ nípa ìgbésí ayé Ìmáàmù Malik. Bákan náà, àwọn wo ni àfáà Ìmáàmù Malik, àwọn wo lọmọ kéwu rẹ̀? Láàrin ìṣẹ́jú 2 á padà wá. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayhi.
Assalamu alaikum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ tá à ń bá bọ̀ nípa al-Imamu Malik rahimahullah, Ìmáàmù Malik, kí Ọlọ́run bá kó bá wa yọ́nú sí i. Tá bá sọ nípa ọláwo ní ń bẹ fún Ìmáàmù Malik, ọláwo ní ń bẹ fún àwọn àfà, wọ́n fi yé wa nínú tírà wípé Malik, Ìmáàmù Malik, jammu manakib wal fadail, ẹnìkan tí Ọlọ́run bá gbé ipò fún ni, ó kó àwọn ipò tó ga, ó sì ní ọlá tó ga. Bákan náà, lahu mawahiba, ẹnìkan tó ní ẹ̀bùn tó pọ̀ ni Ìmáàmù Malik. Bákan náà, ọlá pọ̀ lọ́dọ̀ Ìmáàmù Malik, ẹnìkan tí wọ́n ń ròyìn rẹ̀ níbi mímọ̀. Bákan náà, ìbẹ̀rù Ọlọ́run bá wà fún níbi ọ̀rọ̀ tí máa ń jáde lẹ́nu rẹ̀ àti inú àwọn ìṣesí rẹ̀. Láwọn àsìkò yìí, Ìmáàmù Malik ó gbajúmọ̀ pẹ̀lú ẹni tí Ọlọ́run ọba ó kẹ́ níbi ká sọ̀rọ̀ ká dálá hàn. Bákan náà, ó jẹ́ ẹnìkan tí àlàyé rẹ̀ máa ń kún gẹ́gẹ́ nínú ọ̀rọ̀. Bákan náà, Ìmáàmù Malik, àwọn àfà wọ́n jọ yé wa nípa àwọn ọmọ rẹ̀. Kana al-Imam Malik, wọ́n ní bẹ fún Ìmáàmù Malik rahimahullah, kọ́lọ́mbà wa kẹ́, ibnan, ọmọkùnrin méjì, ó bímọ ọkùnrin méjì, wabnata, bákan náà ó bímọ ọmọbìnrin kan. Ó já sí pé ọmọ Ìmáàmù Malik, àwọn ọmọ mẹ́ta ni, ọkùnrin méjì, obìnrin ẹyọ kan. Ọkùnrin yìí wọ́n máa pè ní Yahya, bákan náà wa Muhammad àti Muhammad. Èyí tó jẹ́ obìnrin, wọ́n a máa pè ní Fatima, orúkọ tí a máa jẹ́ Fatima. Wọ́n wá ní Yahya ni tá a mọ̀ sí ọmọ Ìmáàmù Malik, ẹnìkan ni tó já sí wípé rìwáyà ẹ̀gbà wá nípa tírà tá a mọ̀ sí Muwatta tó jẹ́ ti Ìmáàmù Malik, ó gba ẹ̀gbà wá nípa rẹ̀. Wa dhukira annahu rawa anhu bil Yaman, lásìkò ìgbà tí ó ń bẹ́lu Yaman, ó gba ẹ̀gbà wá láti ọ̀dọ̀ bàbá rẹ̀ tá a mọ̀ sí Ìmáàmù Malik nínú tírà yìí. Bẹ́ẹ̀ náà ni Muhammad, òun náà lásìkò ìgbà tí ó lọ sí ìlú Misra, òun náà ó jẹ́ ẹnìkan tó gbìyànjú nípa tírà yìí. Eléyìí nípa àwọn ọmọ tí Ìmáàmù Malik tí wọ́n bí. Tá bá fẹ́ sọ nípa ìtàn àbí ìrìn tí Ìmáàmù Malik tó rìn níbi ẹ̀kọ́ ìmọ̀ tí ó lọ gbà, àwọn àfáà wọ́n jẹ́ àmọ̀ wípé Ìmáàmù Malik ó gbìyànjú níbi ìmọ̀ fi awwali sanati, nígbàtí ọdún hijira tó di 110. Tá a sì mọ̀ wípé bíbí tí wọ́n bí Ìmáàmù Malik 107 ni. Ó já sí pé ó gbìyànjú níbi kálọ̀ wámọ̀ yìí lásìkò tí ń bẹ lọ́mọdé. Lẹ́yìn náà ó sì gbìyànjú, ó sábà ó gba ìmọ̀ lọ́dọ̀ Nafi'. Bákan náà láti ọ̀dọ̀ Sa'id al-Makbari wa Na'im al-Mujmar, ó gba ìmọ̀ lọ́dọ̀ rẹ̀, wa Wahab, ó gba ìmọ̀ lọ́dọ̀ eléyìí náà, wa Zuhri, ó gba ìmọ̀ lọ́dọ̀ àwọn eléyìí ni, wa Amir bun Abdullah bun Zubair wa Abdullah bun Dinar, ó gba ìmọ̀ lọ́dọ̀ àwọn ẹni tí à ń dárúkọ ni, wa Zaid bun Aslam, ó tún gba ìmọ̀ lọ́dọ̀ àwọn eléyìí ni náà, wa Safwani bun Sulaim, Safwan ọmọ Sulaim, ó gba ìmọ̀ lọ́dọ̀ rẹ̀, wa Ishaq bun Abi Talha, bákan náà ó gba ìmọ̀ láti ọ̀dọ̀ Ishaq ọmọ bàbá Talha, wa Muhammad bun Yahya bun Hibban, ó gba ìmọ̀ lọ́dọ̀ àwọn eléyìí nìyà. Fi wá kan wa Yahya bun Sa'id wa Ayuba, ó tún gba ìmọ̀ lọ́dọ̀ Ayuba. Eléyìí ni àwọn ìpele tí Ìmáàmù Malik tó rìn, àwọn tí wọ́n jẹ́ àáfàá rẹ̀ ní ṣókí. Iná àwọn àáfàá rẹ̀ náà, òun náà ní Nafi' wa Sa'id al-Maqbari wa Amir bin Abdullah bin Zubayr wa Rabi'at bin Abdulrahman wa Zuhri wa Abdullahi bin Dinar. Àwọn ẹni tí wọ́n jẹ́ àáfàá Ìmáàmù Malik, àwọn náà ni àwọn ẹni tí adókọ́ ni. Idan talamiduhu, àwọn wo ni Ìmáàmù Malik gangan lára kọ́ ní kéwú? Gẹ́gẹ́ bí inú àlàyé wa ni wípé Ìmáàmù Malik ó jẹ́ ẹnìkan tí ó bójútó ìmọ̀. Látara àbójútó tó ní nínú ìmọ̀ yìí, ibẹ̀ náà ni ó ti jẹ́ ẹnìkan tí ògo rẹ̀ tó búyọ. Ibẹ̀ náà ni àwọn èèyàn ti dámà nínú ìmọ̀ ni wọ́n ti dámà. Ẹlòmíì náà wọ́n ó dámà pẹ̀lú bóun náà ṣe jẹ́ láyé níbi ìmáa fa wàhálà, ìmáa ṣe ìdààmú, wọ́n dámà pé oníjàngbọ̀n ní lọ ni. Àmọ́ àwọn onímọ̀ wọn á dá wọn mọ̀ pẹ̀lú ìmọ̀, wọn á dá wọn mọ̀ láwùjọ pẹ̀lú ìmọ̀. Bẹ́ẹ̀ náà ni Ìmáàmù Malik nínú àwọn ọmọ kéwù rẹ̀, àwọn afáàtì fi yé wa nù tí wọ́n wípé kana lahu adadu kabir minat talamiz wal ashab. Ó ní àwọn ọmọ kéwù tó pọ̀, òǹkà àwọn ọmọ kéwù rẹ̀ ó tóbi, ó pọ̀, àtàwọn ẹni tí wọ́n bá lógbà, àtàwọn ẹni tí wọ́n bá ṣe. Wọ́n wá ní fi shatta biladil alam, ní àgbáyé, ní ìlú kọ̀ọ̀kan, ibẹ̀ náà ni wọ́n pọ̀ sí. Fi Misr, àwọn ọmọ kéwù rẹ̀ wọ́n ń bẹ lu Misra, wa Ifrikiya wal Andalus wal Iraq, wọ́n sì ń bẹ ní Andalus àti Iraq. Wọ́n wá ní fàfi Misra, nílùú Misra tá a mọ̀ sí Cairo, nínú àwọn ọmọ kéwù rẹ̀ Ibn Qasim, nínú àwọn ọmọ kéwù rẹ̀ ní tó já sí wípé wọ́n bí nígbà tí hijira táǹkà lónìí tó di 191, nínú àwọn ọmọ kéwù rẹ̀ ní. Wà fi Ifrikiya, nínú àwọn ọmọ kéwù rẹ̀ ní Áfíríkà, Asad bun Farrat, nínú àwọn ọmọ kéwù rẹ̀ ní. Wà fi Andalus, ní Andalus, Yahya bun Yahya, nínú àwọn ọmọ kéwù rẹ̀ ní. Wà amma fil Iraq, àmá ní Iraq, nínú àwọn ọmọ kéwù rẹ̀ èyí tí ó gbajúmọ̀ òun náà ni Abdulrahman bun Mahdi, tá a mọ̀ sí Abdulrahman ọmọ Mahdi. Al'an juhuduhu al-ilmiya, ìgbìyànjú Ìmáàmù Malik níbi ìmọ̀ tó lọ wá. Kí ni ìgbìyànjú rẹ̀ níbi ìmọ̀ yìí? Qala Khalaf, ọ̀kanú àwọn onímọ̀ tá a mọ̀ sí Khalaf, Ó ní wadakhaltu ala Maliki faqala ma tara fa idha ru'ya ba'athaha ba'd ikhwanihi yaqulu ra'aytu nabiyya sallallahu alayhi wa sallam. Ọ̀kan náà ọmọ ìyá rẹ̀ wọ́n lálàá wípé o àwọn rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fil manami, lẹ́nu oorun. Wọ́n rí Ànábì wa Muhammad lẹ́nu oorun fi masjid qad ijtama'a an-nasu alayhi. Àwọn rí wípé àwọn èèyàn wọ́n pé bo ànábì nínú masalasi lílùú Madina. Nígbà tí wọ́n pé bo ànábì, faqala lahum, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì wa ń sọ fún wa wípé o khaba'at tahta minbari tayyiba aw ilman wa umirtu Malika an yufarriqahu ala an-nas fansarafa an-nas wa hum yaquluna idha yanfadh Malik ma amarahu bihi sallallahu alayhi wa sallam thumma baka faqumtu anhu. Wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì ń jẹ́ kí wọ́n mọ̀ wípé ah, Ìmáàmù Malik náà ni nígbà tó ń rí wípé mímbàrí tòun tó kún kẹ́kẹ́ fún nǹkan tí ó mọ́ àti ìmà, wọ́n wá pa Ìmáàmù Malik láṣẹ wípé ìwọ Ìmáàmù Malik náà ni ó jẹ́ ẹnìkan tí ó máa ṣe ìyàtọ̀ tó sì máa jẹ́ káwọn èèyàn ó mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan lásìkò tá a wà yìí. Wọ́n wá pa ìmáàmù láṣẹ bẹ́ẹ̀. Nígbà tí wọ́n pa láṣẹ, Ìmáàmù Malik ló wá ṣe òpinya láàrin àwọn nǹkan tí wọ́n ń bá lọ fún àwọn. Ó ní òun wá tají, òun bẹ̀rẹ̀ sí sunkún, lòun wá tají. Bákan náà, nínú ìgbìyànjú Ìmáàmù Malik, ó kó ọ̀pọ̀lọpọ̀ àwọn mu'allafat, àwọn tírà tí ó kọ. Inú rẹ̀ Risalatu fil Qadar, ó kọ tírà kan tó sọ̀rọ̀ nípa kádàrá. Idan katabaha ila Ibn Wahab, ó kọ tírà yìí, ó fi ránṣẹ́ sí Ibn Wahab. Wa hiya mawjuda, wọ́n ní tírà yìí ń bẹ títí di bá a ṣe ń sọ̀rọ̀ ni. Bákan náà, ó tún ní àwọn tírà tó tún kọ fi nujum wa manazil qamar, tó sọ̀rọ̀ nípa ìràwọ̀ àti òṣùpá. Rawahu Sahnun wa fi nusha Suhnun. Ẹnìkan tá a mọ̀ sí Sahnun, nínú nusha wọ́n pè ní Suhnun, ó gba ẹgbẹ̀ wá nípa tírà yìí. Walam ajid hadha alkitab ala haddi ittila'i lakinahu kana mashhura. Wọ́n ní tírà yìí ó gbajúmọ̀, lakin ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò kà nípa tírà yìí. Fi zamanihi mu'tamada alayhi, àwọn èèyàn wọ́n sì ṣe kí ni, wọ́n bójútó tírà yìí, ó sì jẹ́ tírà kan tí ó wà ní níkàáwọ́ láwọn àsìkò ni. Bákan náà, nínú ìgbìyànjú Ìmáàmù Malik níbi ìmọ̀, ó tún kọ tírà tí a mọ̀ sí Risalatun fil Aqdiyya, tí riwaya wà ń bẹ nípa Muhammad bin Yusuf bin Matruh. So bákan náà, an Abdullahi bin Abdul Jalal aw Abdul Jalil afwan, tírà yìí àwọn ní tí a dárúkọ ni wọ́n gba ẹgbà wá nípa rẹ̀. Bákan náà, nínú àwọn ìgbìyànjú tí Ìmáàmù Malik tó tún padà ṣe nínú mà, juz'u fi tafsir yarwi Khalid bin Abdulrahman al-Makhzumi, ìpín kan wà nínú tafsir tó tún kọ tó já sí wípé Khalid ọmọ Abdulrahman al-Makhzumi, so òun náà sọ̀rọ̀ nípa tírà yìí. Wa yarwi al-Qadi Iyad, Qadi Iyad òun náà sọ̀rọ̀ nípa tírà yìí. Nínú ìgbìyànjú Ìmáàmù Malik ní gbogbo èyí tí à ń wí yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn onímímọ̀ nǹkan tí wọ́n sọ nípa Ìmáàmù Malik, Abu Hanifa òun jẹ́ àmọ̀ wípé àti Ìmáàmù Shafi'i, Abu Hanifa ní wallahi ma ra'aytum asra'a minhu bijawab Sadiq wa zuhudi tam, wípé òun ò rí ẹnìkan tó já sí wípé tó bá sọ̀rọ̀ á rí wípé bí ọ̀rọ̀ náà ṣe rí gẹ́lẹ́ nìyẹn tó tó Ìmáàmù Malik.
Bákan náà, òun ò sì rí ẹnìkan lásìkò ìgbà tóun ń lò tó jẹ́ ẹnìkan tó ń sá fún ayé tó Ìmáàmù Malik. Eléyìí ni ọ̀rọ̀ tí Abu Hanifa tó sọ nípa Ìmáàmù Malik. Bákan náà, Shafi'i, ọ̀kanú àwọn ìmáàmù àgbà nínú ẹ̀sìn tá a mọ̀ sí ìmáàmù Shafi'i, ó ní idha ja'aka al-athar an Malik fashudd bihi yadak. Ó ní tí o bá gbọ́ nǹkan kan nípa ìmáàmù Malik tó jẹ́ ìmọ̀ ẹ̀sìn àbó orí pa kan ní wọ́n sọ pé ìmáàmù Malik ló wí o, ó ní gbìyànjú kó o tètè gbámú. Wa qala idha jaa al-khabar, tí ìwó kan bá wá, fa Maliku najim, pé ìmáàmù Malik òun náà ni najim, ìràwọ̀. Wa qala man arada al-hadith fahuwa iyal ala Malik. Bí tí bá ń wá ìmọ̀ nípa hadith, kó gbìyànjú kó lọ rí ìmáàmù Malik, òun náà ni gbogbo àwọn ẹni tí wọ́n ń bójú tó ìmọ̀ nípa hadith. Bákan náà, nínú gbólóhùn táwọn àfáà tó padà wí nípa ìmáàmù Malik tí wọ́n fi thanahu alayhi, tí wọ́n fi yin ìmáàmù Malik níbi ìgbìyànjú rẹ̀ nínú ìmọ̀, wọ́n ní idha dhakara al-ulama, tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa àwọn àfáà onímọ̀, famaliku najim, ìmáàmù Malik ìràwọ̀ ni nínú àwọn onímọ̀. Tí ìràwọ̀ bá búyọ, àwọn yóò mọ̀ wá wò wípé ah, eléyìí mà ní o. Wọ́n ní bákan náà, walam yablug ahad fil ilmi mablagha Malik li hifzihi wa ittaqanihi. Wọ́n wá ní kò sí ẹnìkan tó dé àyè tí ìmáàmù Malik dé nínú ìmà àti kárí nǹkan há sórí àti ká bójútó ẹ̀kọ́, ká ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ, ohun tí rí ẹnìkan lásìkò rẹ̀. Bákan náà, ó wá ní waman arada al-hadith as-sahih fa'alayhi bi Malik. Ẹni tí fẹ́ hadisi tó ní àlàáfíà, kó gbìyànjú kó rí ìmáàmù Malik. Eléyìí ni ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ táwọn onímọ̀ tí wọ́n sọ nípa ìmáàmù Malik. Báyìí ká wá lọ mazhabuhu fil ilm. Agbárin wo ni ìmáàmù Malik tó rìn? Kí ni mazhabi rẹ̀? Lórí kí ni ìmáàmù Malik ti máa ń dẹ́jọ́ ẹ̀sìn? Àwọn afáà ní usulu madhhab Maliki, nípìnlẹ̀ nǹkan tó jẹ́ mazhabi ìmáàmù Malik, ya'uddu madhhab ìmáàmù Malik rahimahullahu madhhaban mutawassitan. Wọ́n ní tá bá fẹ́ máa ka àwọn mazahib, mazhabi ìmáàmù Malik ó jẹ́ mazhabi kan ló já sí pé mutawassitan, láàrin ló wà. So kò lọ wájú, kò lọ ẹ̀yìn, àárín ní mazhabi rẹ̀ wà. Bayna ahlil hadith wa ahli ra'ayi. Ó gba ìmọ̀ lọ́dọ̀ àwọn aládìs àti ó tún gba làákàyè fi kún àwọn nǹkan títí máa ń dẹ́jọ́ nípa ẹ̀sìn. Bákan náà, faqad i'tamada fi istinbatihi al-ahkam al-fiqhiyya. Pàápàá ìmáàmù Malik ó dúró láti máa yọ bọ́ta níbi ẹ̀sìn tí hadisi bá wá, alukur'ani wá, tó bá fẹ́ ṣe istinbat al-ahkam wípé mo fẹ́ yọ bọ́ta nínú àyà yìí àti hadisi yìí ìdájọ́, a máa lo ìdájọ́ tó jẹ́ ti àgbóyé ẹ̀sìn ala al-usul ataliya níbi títí máa ń yọ, òun náà ni al-Qur'an. Ó jẹ́ sí pé mazhabi Imam Malik ìmá mú ọ̀rọ̀ rẹ̀ láti inú al-Qur'an. Bákan náà, wal hadith, a máa mú ọ̀rọ̀ rẹ̀ láti hadith annabi àání asunnatun annabawiya, a máa mú ọ̀rọ̀ rẹ̀ mbẹ́, yóò mú al-Qur'an, yóò mú zahir nas àti àgbọ́yé tó bá gbọ́nú Al-Qur'an, yóò ṣe istinbat ahkamu ń bẹ. Bẹ́ẹ̀ náà ni as-sunnatu nabawiyya, inú sunna Anabi wa Muhammad, mutawatiruha, èyí tó jẹ́ hadith mutawatir, ló já sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń gba hadith wa wọ́n pọ̀ níbi gbígbà rẹ̀. So yóò mú ìdájọ́ ẹ̀sìn látara hadith tó jẹ́ hadith mutawatir, yóò mú ìdájọ́ ẹ̀sìn bẹ́ẹ̀. Bákan náà wà mashhuruha, bákan náà hadith tó bá gbajúmọ̀, Imamu Malik ìmá ń mú ìdájọ́ ẹ̀sìn látara rẹ̀. Wa ahad, bákan náà hadith tó bá jẹ́ hadith ahad tó já sí pé àwọn tí wọ́n gbà wá thiqa ni wọ́n, gẹ́gẹ́ bí hadith tí sọ̀hábà Umar bin Khattab tó gbà wá tá a mọ̀ sí innamal a'malu binniyat. Iná wọn hadith ahad ni tó já sí wípé Imam Umar bin Khattab ló gbà láti ọ̀dọ̀ Nabi, tá a sì mọ̀ wípé Umar yìí thiqa, ẹnìkan tí a ní confiance ni. Lẹ́yìn ìgbà tí Umar gba ẹgbà wáyé wá, ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà ni wọ́n tún padà gba ẹgbà wáyé láti ọ̀dọ̀ Umar. Ìmọ̀ mú ìdájọ́ ẹ̀sìn látara hadith ahad. Bákan náà al-ijma', àpapọ̀ ọ̀rọ̀ táwọn àfáà bá sọ tí wọ́n bá wí, Ìmáàmù Malik ìmọ̀ ń yọ ìdájọ́ jáde látara rẹ̀. Bákan náà amal ahlul Madina, iṣẹ́ tí àwọn aráàlú Madina bá ṣe, ìmọ̀ mú ìdájọ́ ẹ̀sìn látara eléyìí nìna. Bákan náà walkiyas, ìtú máa ń lo kiyas nígbà tó bá lo al-Qur'an, tó bá na sunna nabi. Lẹ́yìn náà al-ijma', tó bá lo ijma' yóò wá lo kiyas, pé ibi táwọn afa papọ̀ sí òun náà lè ijma', yóò lo ìdájọ́ ẹ̀sìn bẹ́ẹ̀. Tó bá wá rí pé a wá lọ àárí ìdájọ́ yìí nínú al-Qur'an, àárí nínú sunna, a sì rí lọ́dọ̀ àpapọ̀ àwọn afa, yóò wá òun gangan lára, yóò wá jókòó, yóò wá lo kiyas, yóò gbé sórí òṣùwọ̀n yìí pé tí a bá ṣe eléyìí ó fi dáa ju eléyìí lè lọ, yóò wá gbé ìdájọ́ bọ́ta bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn onímọ̀ bí wọ́n ṣe máa ń ṣe nínú ẹ̀sìn nìyẹn. Bákan náà àwọn àfáà jẹ́ àmọ̀ wípé lẹ́yìn náà kọ́ọ̀lù sọ̀hábì, a máa lo ọ̀rọ̀ àwọn sọ̀hábà tá a fi máa ṣe kíni, tá a fi máa ṣe istinbat nípa ìdájọ́ ẹ̀sìn. Bákan náà al-adat, yóò sì máa lo ìṣesí tí ìṣesí yìí tó bá tako ẹ̀sìn, torí pé nínú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn ẹlòmínà máa wí wípé al-aadatu muhakkama, wípé ìṣesí ìlú wa àfi máa ń dẹ́jọ́ ńgbà míì. Àwọn àfa nínú qaida wọ́n jẹ́ àmọ̀ wípé in lam tukhalifu shar'i, tá a bá rí ìṣesí yìí tí ò bá tako òfin ẹ̀sìn, tó ò bá yapa òfin ẹ̀sìn, á lo ìṣesí nínú ẹ̀sìn. Tá a bá ti wípé ìṣesí yìí ó ti wá tako òfin ẹ̀sìn, á fi ńlẹ̀. Bákan náà yìí máa ń lo urf láti fi máa ṣe istinbat ahkam. So nǹkan tó gbajúmọ̀ nínú ìlú tá a máa ń sábà ṣe tó jẹ́ nǹkan tó dáa, yìí máa ń lò. Àwọn àfọwájá mọ̀ wípé Imaamu Malik mazhabi rẹ̀ al-ma'ruf bí mazhabi ahlil hadith, ó jẹ́ mazhabi àwọn ahlil hadith tí Imaamu Malik a máa sábà lò. Eléyìí ní ṣókí nípa mazhabi rẹ̀ tó já sí wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà Imaamu Malik ìdájọ́ rẹ̀ látara al-Qur'an, látara sunna nabi, látara ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí àwọn afá bá papọ̀ sí tẹnu wọn bá ṣọ̀kan níbẹ̀, ibẹ̀ náà ni ti máa ń mú ìdájọ́. Bákan náà yóò sì gbé sórí òṣùwọ̀n, yóò wọ́n wò wípé eléyìí tún dáa. Lẹ́yìn náà ìṣesí tí wọ́n bá ń ṣe nílùú Madina a máa lò ó tí ó bá ti tako òfin ẹ̀sìn. Bákan náà lórí bí wọ́n ṣe máa ń ṣe yìí, eré nǹkan tí wọ́n dá wọn mọ̀ sí wípé a ìṣesí yìí wọ́n máa lò ó, nǹkan báyìí wọ́n á máa ṣe, a máa fi ṣe kíni, a máa yọ ìdájọ́ ẹ̀sìn bẹ́ẹ̀ tí ó bá ti tako òfin ẹ̀sìn. Idan Ìmáàmù Malik bó ṣe rìn láyé ni àwọn àlàyé tá a ṣe ní táwọn èèyàn fi dá Ìmáàmù Malik mà níbi mà. Ó sì yẹ kí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ká lọ kọ́ ẹ̀kọ́ nípa ìrìn ìgbésí ayé Ìmáàmù Malik. Ó wá di ẹnìkan tó gbajúmọ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ Ìfaragbolẹ̀ fún ìmọ̀. Ó di ẹnìkan tó gbajúmọ̀ pẹ̀lú ìmọ̀. Ó jẹ́ ẹnìkan tó padà dépò ńlá pẹ̀lú ìmọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ tí wọ́n jẹ́ àwọn aṣíwájú Ìmáàmù Malik, wọ́n gba Ìmáàmù Malik ní aṣíwájú dáadáa nínú ẹ̀sìn. Lẹ́yìn náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí Ìmáàmù Malik tó sábà àwọn nílùú Madina, wọ́n gba ìmọ̀ lọ́dọ̀ rẹ̀. Àwọn ọmọ tí wọ́n tún padà jẹ́ ọmọ kéwú Ìmáàmù Malik, àwọn náà padà di èèyàn ńlá nínú ẹ̀sìn níṣojú ayé Ìmáàmù Malik. Níbi àlùbáríkà yìí ti pọ̀ jù, ọmọ kéwú rẹ̀ gan lára ó wá di ẹnìkan tí ayé mọ̀ níbi ìmọ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá fẹ́ ga láyé, fa alayka bil ilm, ó gbìyànjú lọ wá mọ̀ ni tó bá fẹ́ ga. Ìmọ̀ yìí èèyàn ó sì máa wá pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run àti àníyàn tó dáa lèyàn ó fi débi tí ń lọ. Tá àníyàn yẹn bá ti dáa láyé, yóò padà débi tí ń lọ. Kò wá sí bí nǹkan táwọn èèyàn ó wí sí lára, yóò padà débi tí ń lọ. Eléyìí ní ṣókí nípa Ìmáàmù Malik. Bíbí náà láti dá ìdánilẹ́kọ̀ọ́ wa dúró lónìí. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.